It is no longer news that Wunmi Cynthia Omowunmi Adebanjo, that wants to be Aloba, of course, with a child that she has refused to get it done as it should be done. Although there are controversies around why and why, but that's not what we want to talk about. Right now, the talk is that Wunmi is on the Japa level. Wunmi has trabaye, Wunmi has eloped, Wunmi has disappeared, Wunmi cannot be found. The excuse she gave to the police when her presence was requested is that her son, Liam, is not feeling fine. Obviously, this is to buy time. To buy time so as to disappear from the surface of the earth. The question is this: how long, how long, and how far is it going to be? How fast is her legs? How quick is she? Who are they going to call to kind of cover up before the eventual day of reckoning? I mean, the final, final of it. You can run, but you cannot hide. There is no hiding place. I've said it. No safe haven for the wicked. And the wicked will not go unpunished. That is the truth of it. The wicked can never go unpunished. The will of judgment of God, at times, it might be slow. Yeah, but when it grinds, it sure grinds to powder. It will grind without any bone remaining. What a wicked world. A world full of mysteries. For the past 365 days, we've been on this justice, and the worst is that whenever we find a leeway, a light, all of a sudden it becomes blurred up. It's either those that are injustice or those who are competing on who is going to be the one to crack the case or head it. They begin to disrupt each other. I started looking at it. What exactly is going on? Why is there so much controversy and lack of progress on this journey? Wow. This that you're about to see will shed light into what transpired some couple of hours ago. Cynthia Omowunmi and her mother, and of course, Karimo, Karimo that infiltrated Justice for Mohbad. She claimed that she is for justice. In fact, she's still claiming, "Oh, I'm for justice, but I'm just a kind of person. Even if the enemy that bites someone, the suspect that bites someone, even if the suspect is guilty, still, I don't want lies to be told on that suspect. I want it to be what it is. All right, I can still fight for the suspect. It's okay. It's a good thing. But as it is right now, where and how are you going to get justice? Where are you going to get it where it does not exist?" Those are the questions that people have asked her. But then she is irrelevant anyway. The reason why people embraced her, like I said in previous analysis, is because of what they think she has. Ladies and gentlemen, let us get right into the nitty-gritty of the matter. What is going on still on Justice for Mohbad? Like and share, tap on the subscribe button, turn on the notification bell.
Ọmọ lọ́wọ́ oyè yín tó bá ti ẹ gbọ́mọ gbọ́mọ dání, gbogbo ara ọmọ òyà ẹ sọ pé bá parọ́ pé lọ́mọ pa pé ọmọ kọ́ ló fi ṣe excuse, kò ń ṣe pé lóun ò wá. She said nígbà tó retí ó ní, "Ah, the child is ill, that's why she's not going to make it." But of course, no escape route. Whether you are innocent, whether you are not innocent, whether you are connected, even àwọn governors gan tó ní connection, tó ní gbogbo ẹ̀, tọmọ president tí wọ́n bá fún wọn ní invitation, come to office, ẹni tó jẹ́ governor tẹ́lẹ̀ gan tó ní connection, ó sì máa kọ́kọ́ honour. You will still honour the invitation, whether you will now be put on bail or not, or you be allowed to go later. You must first honour the invitation so that wọ́n á gba gbogbo necessary information tó nídìí lọ́wọ́ ẹ, ilé tó ń gbé ni o, ibi tó máa ti rí ẹ ni o, ta ló máa dúró fún ẹ, why tó fi investigate ẹ, so that wọ́n ó máa kọ́ yàdà nù yàbọ̀ yẹn kọ́ máa sọ pé ẹ bá máa tọra yín àwọn ọmọ ẹ bá tẹ̀lé àwọn onídọ̀tí lórí social media tó kàn máa tàn yín pé ọlọ́pàá máa invite yàn, Wàá ní mo ju ọlọ́pàá lọ, òní dáhùn nínú case tí gbogbo àwa tí àwa ìwọ involve, tí òun ṣe case wọ́n bá mi sùn, wọ́n bá mi sùn dáadáa, àwọn dómi, wọ́n dómi dáadáa, tí òun ṣe case ó jẹ mí lówó, case apààyàn. Ṣe rò bí ọlọ́pàá tó gbé dìde? I don't know why you people are allowing some people to fool you, because wọ́n kàn wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú brain ẹ̀ ní dúró. Ẹ máa dúró kẹ́ gbọ́dọ̀ lẹ́nu àwa. Ṣé ọlọ́pàá tó gbé dìde tí tó fi invite àdúrà tọwọ́ nílé Mohbad, lèèyàn kan máa ní ọlọ́pàá pé òun kò ní wá, ẹ̀dẹ̀ máa ní ó ti jẹ lọ, wọ́n máa tàn yín. Ẹ̀ ń ro, ẹ máa ṣe bálabàla lórí social media yìí o. When it involves a serious organization, ẹ bá máa ṣe bálabàla, ẹ bá máa tẹ̀lé gbogbo pátákópa tó ń fún yín yẹn. So possible ni èèyàn AIG tó approve pé go and start afresh. Mo fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ lọ kó fídíò wá, ẹ lọ gbé kíní kan wá. Àdúrà tó yẹ kó wọ́n sọ pé àwọn kíní kan ló ń guide ẹ̀, even the kíní kan white àbí kí lorúkọ ẹ̀, fóònù ẹ̀ ṣì wà ní zone 2, ó ti sá lọ. Àwọn ọlọ́pàá kan wà lẹ́gbẹ̀ẹ́ kan nísìnyí tá máa fi rí ọ̀la. They will approve our own petition too. Òun àti ìtọ́ kíní kan ò ní bàjẹ́ yẹn, tó bá ti ẹni tó bá máa mú Wùnmí yẹn, bóyá máa rìn wá síbẹ̀ ni o, àbọ̀ máa arrest yẹ. You will see. Tẹ́ bá máa rí Caro White yẹn pẹ̀lú ẹ̀, tẹ́ bá kẹ́ pè mí lọ́mọ àlè, àfi tó bá yẹ kó náà fẹ́ submit rẹ̀. Ẹ máa wo fíìmù bọ̀, ẹ bèrè lọ́wọ́ pé ṣé kò ní case ńbẹ̀. Òun fóònù ẹ̀ wà bẹ̀, eré efele, wọ́n á máa bọ́ sí social media, wọ́n máa tàn yín. There is no way, there is no way you can't bí o fẹ́ bọ́ bóyá fẹ́ jẹ́. Wọ́n á sọ pé okay, wọ́n fún ẹ ní invitation ní tí petition mi ṣì wà bẹ̀ tí mo ń lọ bẹ̀, wọ́n wá lẹ́nu yẹn ò ní wá. Ẹ̀ẹ́dẹ̀ rò pé irú èmi, ó yẹ kẹ́ mọ̀ pé Ọlọ́run máa mú wa tí Nàìjíríà ti bá dé bẹ́ẹ̀. Tó bá yìí máa tó bá ó dà tí payá báyìí máa ṣẹlẹ̀ lórí case, mo fi Ọlọ́run máa búra, tí payá báyìí máa ṣẹlẹ̀, bóyá lórí charges pé ẹ má kó gbogbo ẹ ọkẹ bá dẹ kó lè kó tẹ lórí charges tó bá máa mú àwọn tó pa bọ̀ pé at this stage èèyàn kan máa lóhùn ju òfin lọ, wọ́n wá invite lórí complaining human rights organization tí mo mọ bó ṣe ń lọ. Ẹ wo bí ẹ fi bóyá ṣẹlẹ̀ lẹ̀ o, lẹ́yìn ikú sáré o. Àwọn tó lọ jókòó sórí òkè ọ̀ ìwà lórí òkè, àwọn tí wọ́n ṣe exercise ni àwọn tó wà lórí òkè kò tí yẹn. So wọ́n sáré lo nítorí wọ́n mọ̀ pé lórí ibẹ̀ yẹn àwọn sábà sábà tẹ̀ wọlé, àwọn kan sáré bẹ́ síwájú gbogbo táwọn tó fi bẹ́ yẹn pé gbogbo èmi náà kàn sáré wà online from Lagos back to àárọ̀ yìí. Mo ti lọ sẹ́kọ̀ọ́, mo tún ti padà sábẹ́kúta. Kẹ́lẹ́ mọ̀ pé èmi, I get when you are fighting for justice, you must be there, you must be full. So ẹ wo bí èmi ní kẹ́ believe that tó bá ti dọ̀la, ẹ máa ríran wò. Àwọn ilé kan parọ́ fún yín ni, èmi máa sòtọ́ fún yín. Wọn tó bá lọ, wọ́n mọ̀ pé tó bá wá, wọ́n ti já sí pé Thursday, Friday, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó wà ń gbòòrò tó bá ti mọ̀ pé involve police invitation. It's always reasonable. Most people will not like to honour invitation, police invitation, Thursday and Friday. They know. So àwa náà mọ̀mọ́ fi sí pé ó máa ṣe kí ni, ó máa ṣó ṣẹ́ pé ẹ ká tiẹ̀ owó ẹ̀hún pì tiẹ̀ wá ṣèbádùúrà àfi tiẹ̀ síwájú. Òun lè ká kọ́kọ́ fi ṣe number one, but wọ́n máa bọ̀ enter the rain. Don't deceive yourself. Even in the press conference, Adura said it in that particular video. You all saw the 3 seconds video. It was violence. So ṣé tàbá máa wòye tó kù, praise and worship lẹ́mọ̀ bá ń bẹ̀ ni. Wọ́n dẹ̀ ti ní òkè Wùnmí, Cynthia Alọ́ba, Ìlérí Olúwa Promise Alọ́ba létí pẹ̀lú èèyàn kan lọ́jọ́ wà ń bẹ̀. Ẹ wá sọ bó ṣe ń lọ náà, ká mọ bó ṣe ń lọ. So ìyẹn lọ́ba wọn fẹ́ carry over wájú irú àwa yìí. Ẹ dẹ̀ rò pé ẹ bá yẹn káwọn máa gbé yín ní mugu o. And even if it's an NGO alone, kó má jẹ́ popular person ló head there, they can't throw it anyhow. Kábọ̀sì bọ́sí an NGO that is properly grounded, an actor that tó lẹ́nu tí ó ṣe upcoming tó tún wá head there, ó tún wá jẹ́ pé ẹni tó tún wá pa popular person tó ti gbogbo ayé ti tẹ̀lé, wọ́n wá sọ fún mi gbogbo ẹ bá tẹ̀lé ebi wọ́n ṣe invite ni. Ebi mi mo sọ pé wọ́n invite ẹ, mo sọ síta náà. Àwọn òṣèpọ̀tà sọ pé wọ́n invite òun. Use your brain. Were you invited or not? So it is now okay for somebody. If you look at all these terrible people trying to tell you so, they will now come and be uncelebrate pé wọ́n honour invitation AIG. Ebi bàbá yẹn máa rí àwọn báyìí pé so on jubilate pé I invited her, she refused me. I want to know who give her the liver.
Nítorí tèmi bá máa fi kún ìrìn àjò ẹ̀ sí, èmi máa pe AIG ni. Excuse sir, wọ́n lẹ́ni tó jù yín lọ ti sọ fún gẹ̀ẹ́ pé kó má honour invitation yín, pé so mi mọ̀ pé mi tẹ̀ pé AIG ṣó dáa ká lọ kéèyàn lọ fi ètè obìnrin, but kò tiẹ̀ lé tó gbogbo yẹn. Tí ó bá rìn lọ bẹ̀ fúnra ẹ̀ fúnra ẹ̀ ló bá rìn lọ. Ìbáwọn lọ́yẹ̀ wà involve, ẹ máa wòrán àwọn ẹ̀gọ́ máa mọ̀ lára. I am saying, ẹ mọ̀ pé eléyìí tó wà lẹ́yìn tá ti bẹ̀rẹ̀ padà yìí, ọ̀ ohun tó fi lè mú ọlọ́pàá tó fi lè padà sí investigation, they saw something reasonable to make them to say, "Now let's go back." Ṣé a protest ni? Ṣé a dàlúrú ni? Petition ni mo kọ lọ, and they saw reasonable grounds to go back to it. So don't be deceived. Tó bá pè ẹ́, tó bá wá, o ní ohun tó ń hide ni. You have something you are hiding. Wọ́n lè fún wọ́n lè kanná millions wà dollars lọ́nà bó ṣe mo gbá lọ́mọ àwo. Wọ́n ò tún sí Nàìjíríà, wọ́n padà. Ẹ̀yìn kan máa tàn yín pé wọ́n pò ń wọ́n mọ̀ pé under the fundamental human rights law, if you are invited the first time, you can request for another time if your excuse is tenable. So ó ti lo excuse pé the child is not feeling well, and it is okay for the police to say, "Okay, we accept you, but when are you coming? You must tell us." Ó dẹ̀ ti ní iye time tí ọlọ́pàá máa wo nǹkan táwọn investigate, wọ́n máa wo chances pé sẹ́ni ilé sá lọ. Ó ní iye time lọ́kàn ara wọn tó máa sọ pé, "We cannot give you more than this. You must appear." Ìwọ kọ́ ló sick, you must appear so so time. So tó o bá ti yọjú, tó bá declare wanted, don't say, "Ah, they did not even give me grace, they just declared me wanted and I was mo kàn ń lọ létí border, wọ́n bù mí." So torí bẹ́ẹ̀ mi ṣe wà yẹn, gbogbo border Ìdíròkò máa débẹ̀, Kútọ́nù border máa déwájú bẹ̀, máa bá ọ̀gá wọn sọ̀rọ̀ bẹ̀, airport Nàìjíríà máa bá wọn sọ̀rọ̀. Mo lè má ti tètè dé Àbújá, ṣùgbọ́n máa make sure máa wáyọ̀ ọ̀rọ̀ lọ́bẹ̀. Tó bá ti gbàbẹ̀ kọjá, wàhálà ti ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ rí fíìmù mi, ẹ mọ̀ pé acting gidi máa ṣe gbogbo border yẹn. Ṣe àwọn kékeré lówó ọkùnrin tó bá ti yá dànù, gbogbo ẹ̀yẹ tẹ́ wà ń border, ẹ rí fíìmù o. Ó dáa fún ìtẹ̀ wá ṣe yẹn. Ọ̀la gbogbo border yẹn ni máa dé gbogbo ẹ̀, each of them ni máa ti dé báwọn kó sùrùtù tí máa ṣe fídíò. Ẹ fẹ́ jẹ́ ká dà gbogbo ẹ̀rú kí gbogbo ẹ̀ di iṣu atayanyan kọ́ wò pé tẹ́ṣẹ́ ni ẹ pọ̀ ju ẹ lọ bú anybody. So ẹ rí iṣẹ́ lọ́la fún pé tí ẹ̀kọ́ tún finger brain nìyẹn. Ọ̀la Ìdíròkò border, Kútọ́nù border àti airport, tí mi bá débẹ̀ ṣe fídíò lọ́la, ẹ má kí mi mọ́. Àbí Sunday? Ọ̀la is Friday, ẹ jẹ́ fi sí Saturday or Sunday, torí ó lè lọ lọ́la. Rọ àwọn ọmọ yẹn, ọmọ yẹn ń gbọ́n afẹ́ kólú ẹ sáré ṣe fíìmù lọ. Tí ó bá ti lọ lọ́la, tí ó bá ti lọ lọ́la, Saturday or Sunday, ẹ máa bá mi bẹ̀, because àwọn burúkú làwọn ọmọ yẹn wọ́n ṣàbẹ̀yẹ kólú ẹ lọ tẹ̀lé pull out. Ẹ máa pariwo ní airport àti border, arógbọ́nra wọnú zone 2. Wọ́n á ní, "Mr. Yomi, kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹni tá à ń sọ ti wà ń bì, èmi kọ́ ló máa tì sí free." Tó o bá ti lọ lọ́la, tí o bá ti lọ lọ́la, Saturday or Sunday, ẹ rí fíìmù níwájú Kútọ́nù border àti airport. Ẹ mọ̀ káwọn ọmọ yìí, àwọn lè fi mi gbá game àjọba wà lórí gbogbo ẹ̀ lábá tí wèrè bọ́lẹ̀. Kéèyàn kọ́ bíi kóhun ní mẹ́lẹ̀ bá ní òun dìbò mo ní wèrè lórí àwọn eléyìí kẹ́. Àwọn tó jẹ́ tí wọ́n ti ya dànù, ọmọ pé tó bá yẹ kó lọ lẹ́nìí ni wọ́n ti ya dànù, wọ́n ti wà ní Tanzi. Ọ̀gbẹ́ni tètè padà láti Tanzania, kájọ pàdé kojúkojú. Ìyá ẹ wo gba tá à ń ṣe kí ni Bàbá Ìjẹ̀ṣà princess yẹn ya dànù. Lọ bèrè story mi dáadáa. Eléyìí wo dẹ̀ gbọ́dọ̀ sá lọ, torí yìí princess yẹn ṣì ń ṣe exercise ni, ó lọ gbòtútù, ó yí padà bọ̀. Eléyìí tájọ kò sí, ẹ lọ bèrè mi dáadáa. Ohun tó ṣúọ̀jù ni pé the police invite you first time, tó bá sọ pé àwọn ò fún ẹ ju one day lọ kó fi sọ̀tọ̀ ẹ̀ńtàrà ọmọ ìyá, case tó wà lẹ́yìn, ìwọ kọ́ ló máa fún one date o. Ìwọ má mú yọjú, ẹ jẹ́ ń fọ̀ lálẹ́. Tí ò bá ti yọjú lọ́la, èmi máa lọ bá gbogbo wọn sọ̀rọ̀ ní border yẹn. I am the complainant. Mọ̀rùkúsù tá à ń sọ yìí, Wùnmí Cynthia lọ́ba, tó bá ti kọjá bíi ẹ máa rí wèrè, ẹ máa rí fíìmù bíi ẹ lè wá sílẹ̀kùn fún apàyàn kẹ́ni kó ya dànù. Kò sí ohun tó jọ. Ẹ rí fíìmù, torí ohun tẹ́ ẹ ṣe yẹn, ẹ mọ lọ́rọ̀. Èmi mo dúró dé yìí, mo wà ń bẹ̀. Èmi lè fẹ́ sọ ní wèrè.
Àdúrà, mo padà sábẹ́òkúta, mo tún fèsì eléyìí. Ah, kí ló ń ṣẹlẹ̀? Kí lẹ̀ ń bá mi pò? Ṣé wọ́n tọ́wọ́ ẹ bá mọ́ yọjú síbẹ̀? Gbogbo ohun tó kó jáde yìí o, ẹni tẹ́ni tó ń ṣe báyìí, èmi kọ́ o, kíní kọ́ o, mi ò já o. If the video they remove the 3 seconds is not real, show us the full one. Ẹ fún wa ní full one. Àṣebí lọ́dí èmi kọ́ mo kúkú ṣe fídíò. Ohun tó wà important jù, which is very important, is number one, the phone that was used to message me, according to what I was told in command, belongs to Adura. The TikTok handle that was used to shut me up belongs to Adura Aloba. The content of the video is owned by Adura Aloba. And then the only thing they can tell me is, but at the end of the day, Adura owns all those things. But the person that sent it to you is Damola. I am not believing you. Ní òde ṣẹ̀ṣẹ̀. Àìmá believe mi la fi débi ta dé. Àìmá believe mi, Damola is facing five count charges. Ó sì máa wá ṣe kí ni? Ẹ má gbàgbé pé òun náà ṣì ń bọ̀ lọ́dọ̀ tiwa o. N bá fi ní notice. Èmi mọ case tó wà nílẹ̀. Ìkànnú ẹ̀ lè máa fọwọ́ mú àpẹ́ láyé, ojú òní ríbi. It's either you all run and you run, ẹ wọnú gbẹ lọ. Ayé òní gbúrò yín mọ́. Ẹ ní rí, ẹ ní wà níbi táwọn èèyàn wà. Ọ́ kẹ bọ́tà kẹ wá fèsì bá mùgàrí yín jẹ́jẹ́. Bọ̀ pé mi ẹ máa lé mi lórí case, the truth will not be established. Mo fọlọ́ màá búra, ẹ ṣe exercise ni. Kókó èmi nìkan màá máa protest. Èmi nìkan tó tí bá bẹ̀rẹ̀ protest ní zone 2 yẹn, ẹ rí ẹ kò tẹ̀lé dé gbogbo yẹn. Ṣùgbọ́n tí o bá ti yọjú lọ́la, Wùnmí, Ọlọ́wà fún ọmọ ẹ lálàáfíà. Case tó wà nílẹ̀ is important. Mo mọ̀ pé máa sá weekend, ṣùgbọ́n tó o bá ti yọjú lọ́la, Saturday or Sunday, tí mi bá ti ṣe fídíò ní Ìdíròkò border, Kútọ́nù border, ẹ wo bóyá jìnnà síra wọn tó. Tí mi bá ti lọ ṣe fídíò bẹ́ẹ̀ kí wọ́n gbọ́dọ̀ jẹ́ o kọjá, wọ́n lè sá lọ before then o. Ṣùgbọ́n tọ́lọ́ bá tún máa bẹ́ẹ̀ ṣe, àwọn tí Kútọ́nù wọn náà àti Ìdíròkò àti airport, wọ́n máa mọ̀ wọ́n láwọn kan ti lọ Tanzania, mi mọ́jọ́ tó lọ tí ó àfi tó bá yẹ kó wà lára wọn tó ti yára nù. Ṣùgbọ́n tó bá sí lára wọn, ó máa honour AIG, Assistant Inspector General of Police of the Federal Republic of Nigeria, will never send you invitation pertaining to homicide kò wá lóo yá dànù àbó òní honour ẹni tó bá ń tàn ẹ́ pé you have the power. Mi ìfẹ́ mi tó wà lẹ́yìn ẹ. Ẹ má jẹ́ káwọn lè máa tàn yín pé wọ́n ní tó bá ní power kọ́kọ́ ni ó yẹ kó ti ṣe the same thing pẹ̀lú àdúrà náà. Ṣèbí lọ́ọ̀yà kan náà lójó ń jáde fáwọn ọ̀n bóbó yín. Ẹ jẹ́ èmi lè máa tàn ní tí mò ń fèsì fúnra mi. Ṣèbí mi wà bẹ́ẹ̀, mo dúró. Wọ́n expect gbogbo yín kẹjọ ya wá, kẹwàá fèsì mímẹ̀ yẹn, kẹwàá mọ̀ nǹkan tó ń pè fíìmù. Ẹ mọ̀ tó ń pè ní when you're chasing the truth and you're standing by what is right. Gbogbo yín torí ẹ wò pé ẹ rí actor, ẹ rí seriousness, ẹ tí mọ mẹmẹmẹmẹmẹ. Wọ́n ní kẹ́ ṣe tó, ẹlẹ́ẹ̀ni ṣe tó, ẹ sì máa ṣe tó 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 tó. Mo like pé owó ọmọ ọgbọ́n àwọn tó já ẹ sí pé Wùnmí gbọ́ gbogbo nǹkan táwọn Ọ̀yọ́ mi yẹn ń jù jáde, má ṣeré o, má ṣeré o. Thursday, Friday, wọ́n ń lọ wọ́n answer. Tó bá answer invitation ọlọ́pàá ní Thursday, Friday, tó dẹ̀ mọ̀ pé ó lẹ́bọ̀ lẹ́rù, ó fẹ́ ṣe weekend ní police cell o, because Saturday, Sunday wọ́n ń kà mọ́ o, kò sínú working days o. Ó fún mi ní 2 days free enjoyment, agbádùn ààrẹ. So I understand bó ṣe ń lọ. O fẹ́ fún mi ní 2 days extra pé kò tí ẹ kàn fi kájọba wà ń bẹ̀ ká máa ó yẹ kí n mọ bó ṣe ń lọ, because eléyìí tajọ kò sí, òótọ́ máa jáde o, òótọ́ máa jáde. Ẹni tó bá fẹ́ gbọ́ kó máa gbọ́. The third person that was in the video tí wọ́n gé 3 seconds ẹ̀ fún mi, whether video yẹn 3 years ago, whether video ìjọ tó pa Mohbad, whether ìjọ video ìjọ tó pa Mohbad, èmi ṣàmọ̀ pé video tí wọ́n fi tán èmi sóko, that video they remove the 3 seconds. The third person with Mohbad and Wunmi, Wunmi, you know the third person. Mi ì tí fẹ́ dárúkọ onítọ̀hún. That third person was not listed. Kò sẹ́ni tó dárúkọ ẹni gbogbo yín rárá láti yọ tẹ̀tí sọ̀rọ̀ case. None of you. You lie to the police. All of you tẹ́jọ́ wa lé mi mọ̀ bóyá court lẹ́jọ́ ṣe o, bóyá rival court ní ẹ̀yin lẹ́jọ́ mú iṣẹ́ Mohbad lẹ́ o. I don't know what you guys are doing. All I know is that the person that bóyá executioner ni mi mọ̀. I don't know what you guys are doing. Tèmi ni pé ẹni tí ó pa Mohbad pẹ̀lú ẹni tí wọ́n jọ èèyàn in conjunction lè fi ṣe.
That particular individual, Wunmi, má sáré jù, ẹnì kẹta yẹn ó mọ̀. That person has a military experience. Ọ̀rẹ́ Mohbad ní tẹ́lẹ̀. Bó ṣe dénú lé yẹn, ó máa wá sọ o. Mo lè sọ, èmi máa dé bọ́dà yẹn o, Ìdíròkọ àti Kútọ́nù, ẹ máa rí fíìmù ńbẹ̀. Tó bá kọjá bẹ̀, wàhálà máa ṣẹlẹ̀ Nàìjíríà yìí. So kókó of the matter is, at the end of the day, gbogbo èyí tẹ́ wà nílé ẹjọ́ yẹn, you all know I'm saying the truth, including you, Wunmi. That individual, his name never reflected at all. Ẹ wá ń dúnkòkò mọ́ gbogbo àwọn tó yẹ kó sọ̀rọ̀. You are threatening those that were meant to talk. Àṣẹ ẹ̀yin ẹ̀ nìyẹn, ẹ̀yin tẹ́ ẹ̀ pààyàn kiri nìyẹn. And you claim you love this person. Wọ́n máa láti sọ ẹja bẹ́ẹ̀ jà, gbogbo ojú kan wú ni wọ́n kàn fún ẹ. Ok, gbogbo fíìmù yẹn á mọ̀ náà. You all will now ẹ máa realize eventually apá ibi tí Wùnmí yẹn ti sòótọ́. Let me tell you, ibi tó ti sọ pé they kill the nigger, ṣebí you guys have killed the nigger, come and take your trophy. She is speaking to the real people that came to buy Mohbad. Ẹ kọ́lẹ̀ bí mo ṣe sọ fún yín yẹn. Èmi tí bá sọ̀rọ̀ dé stage kan, kò sọ̀rọ̀. She is saying exactly the truth, but at the end of the day, o fẹ́ o kọ̀ pé o ní enjoy, o máa gbá nọ́mbà tó dá lọ́wọ́ fún ẹ. Àwọn wọ́n ti ń rán àwọn fitted prison uniform, o máa farabalẹ̀ enjoy ẹ̀. Tẹ bá bọ̀ pé mo ń parọ́, ẹ pè mí lẹ́jọ́, torí àti bá dé stage pé àwọn rẹ̀ sì tẹ̀síra wa lójú. This is not a gender war. Èmi mò ń fún yín ní grace. Mo fẹ́ kọ́kọ́ kó wọlé sí normal level, kájọ wà lórí level yẹn kí tó bẹ̀rẹ̀ sí jáde fún ẹni. Kò ṣe pé mò ń fọ́ ẹni pé mò ń dárúkọ láti yọjọ́ yìí bọ́ ibi tá a bá dé. Ọmọ ẹ kò sọ pé irọ́ lèmi pa. I cannot even phantom it. How the person, I want you to come out. Tó bá jẹ́ pé lóòótọ́ okó ló fi bá mọ̀ sí ẹ̀sùn, sọ pé fídíò tí wọ́n yọ 3 seconds kúrò mbẹ́ yẹn tó send sí mi yẹn o, ẹ̀yin mẹ́ta tẹ wà ń bẹ̀, it's only two of you lẹ́fà lẹ́njà, that there is no third person, and that person, mo ti fún ẹ, mi ìfẹ́ sórúkọ ẹ̀, mo ti description yẹn kan ti tó fẹ́yìn tẹ súnmọ́ Mohbad. I'm challenging spending all of you. Ẹ̀ dàrúṣà, ẹ sọ pé irọ́ ni mò ń pa. So when you are running today, you know why you are running, but má worry, ọ̀la wà ń bẹ̀. Make sure pé ọ̀nà invitation yẹn kàn pè mí ní orúkọ tí débẹ̀, máa kúrò níbi tí mo wà, máa dé ibi tó wà. To face you is not my problem, because this is a I'm representing the public. Èmi ò mọ̀ pé bílẹ̀ ayé ṣe rí lélẹ̀. So bílẹ̀ ayé ṣe rí rèé, èèyàn kan máa tàn yín. Ẹ wo bí Nigerians, you need to understand that we must place respect to some certain position in the authority. Ẹ má da, ẹ má múnú bí AIG o. So ẹ rò pé okay, AIG tó ní kó lọ bẹ̀rẹ̀ case, tó approve, tó lọ court, tó ní ẹ wọnú lé Mohbad yẹn, ẹ ṣe gbá kan, ẹ lọ gbé àdúrà yẹn wá, tádúrà àpì ẹ̀ wájú ẹ̀, tó ní ẹ lọ ṣe gbá kan, tó ní okay, go and bring the Wunmi, go and bring. Èèyàn kan máa àwa invite onítọ̀hún, àwa ló ó normal. Everybody will enjoy their fundamental rights. Kò dẹ́ ṣe kó sọ pé I am not coming. Ó lè máa tọ́ àwọn tẹ́ ń tọ́ o. Ó wo pé òkè bí akọ́kọ́ fọmọ yẹn ṣe òkè ara ọmọ òyà, a lè gbọ́ yẹn ká má lẹ̀ náà, a máa fún ẹ lórí ọ̀fẹ́, torí pé the only reason tó dẹ̀ fi sọ ni pé lọ́ọ̀yà máa sọ fún ẹ ní pé kò sí bóyá fẹ́ rí. Tó bá lọ ní Thursday, ọ̀la wọ́n lè má jarí ẹ bá sọ̀rọ̀. So Saturday, Sunday, holiday ló wà, bí ìgbà tí wọ́n lọ boarding school ni. So má ṣe ó nǹkan máa ti ṣe é bí wèrè, má dán wèrè wò. Mo understand, àwọn náà ti àti envisage yẹn, ṣùgbọ́n lọ́la lọ́la tó bá ti appear.
I know it's a wonderful thing to have people fighting on your behalf. And I'm very sure that majority will be happy. But then, what is better? To have people fighting on your behalf or not to buy at all? Not to buy at all is what I support. Anything that will hurt you or point to the direction of demise In your life, you must avoid it at all cost. There are certain friends, and this oftentimes happen when you have come to limelight. It might be in that your small circle. Maybe you got a scholarship or something good is happening to you in that small corner. Always bear in mind that there are people who do not like you. How do you find out if people like you? Because we can go on and on about this drama that is unfolding, like how Cynthia Omounwon refused to come to the police station. She rejected the invite. And we are hearing, you hear what Yomi Fabiyi said, that one of those people, and they said some of them have escaped to Tanzania. Ishepeteri, they said she's on her way to Tanzania. She knows fully what and what is going on right now. She has escaped to Tanzania. Yeah, she has escaped to Tanzania. It's so sad. It's so sad. Such a pity. If you allow yourself to buy, let me go back to the important part. You might not be able to get justice. You might not be lucky enough to get justice. You might not have anybody fighting on your behalf. So don't even allow yourself to buy. Don't even allow yourself to buy. Don't allow anyone take you out in any way. Don't allow them take you out. That is the important part of it. It is so sad. It is so sad. I mean, let us be sincere about this. If Mohbad had not, how do they put it, lose guard, this would not have happened. It is a total loss. Total loss. So, so sad. A total loss. A loss that cannot be redeemed. Now we are all here fighting, pushing, pressing to get him justice. There is no way you can learn anymore because RIP is the last and the end of anyone's journey. You are now going to depend on the people on earth to bypass your justice or stop and do something about it. Are you around some people that you should not be with? Are you seeing signs of it? Are you in a relationship that you should cut off? Cut off. Are you in that relationship? And you're seeing all of the signs. You are seeing it all. Yet, you choose to stay in that relationship, deceiving yourself, promising yourself that one day that person will turn a new leaf. Let me not just give up on that person. Or you have allowed yourself to be soaked with some juju used on you, kayamata, whatever. You yourself, you are not holding yourself strong. You have left yourself to be used, to be trampled upon. I know we cannot be too smart. You will want to believe in someone, trust in someone. You don't want to like see everybody as a suspect or see everyone as someone that can buy you or whatever. I do understand that. But then this life is too bad. This life is too too deep. Look at the journey so far on Justice for Mohbad. Look at the journey so far. Look at the journey so far on Justice for Mohbad. Just take a look at it. Look at the journey so far. From one intrigue to the other, from one unbelievable to the other. Unbelievable stories, unimaginable stories, front, left, and center. Unimaginable things that you cannot even comprehend. How someone's mother will work against her own son, saying it is time for me to punish the father of my son for what he did to me in the past. So I'm going to forego justice for my son. I'm going to forego justice for my son. I want to focus on vendetta.
At the expense of the demise of my son. You know, when you see such things, it makes you wonder. It makes you wonder. What exactly is this thing? What are we looking at? What a pity. What a pity. What a pity. It makes you wonder seriously, like, are we going to continue to embrace and support stupidity, lack of conscience everywhere, wickedness of the highest order, wickedness, evil, continuous evil, not just one single evil done and then they stop. We are talking about continuity, continuity in evil. I want to punish the mother of the father of my son. And I'm going to do that by aligning with the prime suspect, and I'll pretend like nothing happened. That's basically what we are dealing with here. I'm going to pretend like nothing happened. I'm going to root and stand behind. I'm going to even say this person is innocent. I'm going to be like, hey, you know what? I have not betrayed you, so don't betray me. I've stood by you. No one will accuse you of nothing. I'm standing by you. I'm not, you know, when you hear such utterances, such mysterious words, it makes you think of humanity, makes you think of this life, makes you wonder. Now, wow. So, Karimo's sister, Cynthia, was supposed to appear at the police station. Like I told you at the beginning, she gave stories of how sick her son is and how she will not be able to attend, how she will not be able to come. And this is getting on the nerves of everyone, Yomi Fabiyi, but a grace period has been given to her. Tomorrow, she will have to appear ASAP. She will have to be at the police station. If she does not, then we progress into stage 2. That's basically what it is. And we want to see who is backing her up. Is it a corrupt mother calling people that she needs to call, those corrupt police? We want to find out about all of these things. That's why we are resolute. We are standing firm. We are saying enough is enough. Whoever it is that wants to stand on the path of justice, that person will be crushed ASAP. That's it. So let us all keep our fingers crossed on this matter. Let's keep it crossed. And we will see at the end of the day if Mohbad will get justice or not. I've always said it times without number. Justice for one is justice for all. It is not like we are making it like appear like, oh, we are fans of Mohbad, so therefore we are fighting because he is Mohbad. Do you know how many people have passed away all this while? A lot of people have lost their lives all this while. But we want to use this as an example to whoever it is out there that you cannot just buy people and think you will go scot-free. No, it's not possible. You can't just buy people and then, you know, believe all is well. No, it doesn't work that way. You have to pay for your sins. You have to pay for your sins. There's no escape. There's no escape. But like I said, the most important in life, and take note of it, do not allow anyone buy you. Don't allow anybody. Anybody at all. Whoever. Don't allow them buy you. Very important. Don't allow anybody buy you. Because if they buy you, I don't know if you'll be able to get yourself out of it. I mean, when I say get yourself out of it, I mean get justice. You might not be able to get justice. That's just the truth of it. You might not be able to get justice. Because when we look at this back and forth and we drag it front and back and compare and contrast, I just look at it and I'm like, well, in as much as we are pressing and pushing, there is only one thing. Let us all be careful. Let us all be watchful. Let's be watchful. The talk is that there is a possibility that Cynthia wants to escape. But then, where is she going to go to? This thing has gone far and wide. What she has been trying to avoid all this while is finally here to haunt her. There's no going back.